Chi. Wòs. Wọ́n ń pè ẹ́.
NigerFlavor.com.
Gbogbo owó fẹ́ máa lọlé. Láṣẹ pé mo kọ pélé. Ìwọ ọmọ pé àsìkò. Wọ́n fọ́ mo lù níbo. Can't play with that, stop it. Can't play with that, stop it. Irú eré ṣìwò nìyẹn. Irú eré ṣìwò nìyẹn. Àwòdì tó ń pè kéde. Orúkọ ẹyẹlé ò gbọ́ ni. Àwọn ọmọ mi tán ṣáṣẹ́. Àwọn sẹ́ńsọ̀ tán tẹ̀ka. They no dey use me dey play. Ẹ̀jẹ̀ péré kó délé. Sára sẹ́yìn mi gbàdó. Àwọn ṣé máa máa gbàjó. Ayé máa mẹ́ from Latu. Àwọn ilé fẹ́ jẹ diet. Àwọn ọmọ mi lórílẹ̀. Wọ́n sọ fọlọ́pàá keep quiet. Hey, my chest. Olóògùn kì í ṣe olóṣèlú pé bedroom service lòun.
Oh my God.
Gbogbo owó fẹ́ máa lọlé. Láṣẹ pé mo kọ pélé. Ìwọ ọmọ pé àsìkò. Wọ́n fọ́ mo lù níbo. Can't play with that, stop it. Can't play with that, stop it. Irú eré ṣìwò nìyẹn. Irú eré ṣìwò nìyẹn. Ẹ̀ẹ́dẹ́ bus stop ẹ̀ ń bọ́lẹ̀. Ẹ̀gbọ́n ṣe fẹ́ jábọ́ ni. Ẹni ká láwìn padà. Wọ́n ra bí akọ́lẹ́ méjì. Awulẹ̀ ṣẹ́jú sérò. Àwọn èrò mọ bí tán lọ. Mo lọ Cairo fún few days. They wan put sign on my full day. Oníbàjẹ́ fáwọn ọmọ mi tán fún mi ní sign from the other side, man on a good day. Àlàyé mi ṣe méjì dá. Gómìnà mi lọrin Àfọ̀njá. Èèyàn Fẹ́mi Adébáyọ̀. Máyégún kan ṣínà fẹ́là. Èèyàn kì í tó fó lókè. Sìrìkì yẹ̀yẹ̀ yẹn wékè.
NigerFlavor.com.
My chest. Olóòkú ṣe yahoo bẹ́ẹ̀ kó computer engineering lòun.
Oh my God.
Wos, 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 JPC, wos, wobi, mo kọ́ ẹjọ́. Yẹ́yẹ́, yẹ́yẹ́ ní building, ó ti yẹ, àwa continue ṣeré ṣeré, má lọ take it personal. Wọ́n pè é. 50 attitude.